Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ewu oríṣiríṣi fídíò wà lẹ̀ tó máa play fún yín. Fídíò kan rè tó kú lẹ́gbẹ̀ẹ́ wa, a sì máa play ẹ̀ fún yín. Ẹ sì máa ní àǹfààní láti jẹ̀gbádùn ẹ̀ tó wáyé kégbà ọkọ ní ìgbà máa lórí ìkànnì. Ẹ like, kẹ́ comment, kẹ́ subscribe, kẹ́ share àwọn fídíò wa tó bá lè máa jẹ ìgbádùn àwọn content báyìí tí mo gbé tàwọn bá rí. Àwa kì í sọ tẹ́wọ́ wá síbí láti wá sọ ajé pé a ti ṣèwádìí tó dáa lórí ẹ̀ ká tó wá sọ owó ká má fi ọ̀pá pọ̀lọpọ̀lọ pa ejò, ká má fi oṣù fẹ́ ká tó ojú abẹ́ ń kó.
And ó wrong fún ẹ láti lọ pèèyàn láti sọ fún wọn béèyàn ṣe fẹ́ sọ̀rọ̀ ara ẹ̀. Èèyàn bá títí ẹ jẹ́, o reply ẹni yẹn. Wọ́n wá ń ba tẹlòmíì jẹ́, ó wá ní pé ẹlòmíì tó ń ba títí ẹ jẹ́ yẹn kó má sọ̀rọ̀. Pìtì ayé ti kọlù ẹ. Ẹ bá mi tag Benjamin Hundeyin, ẹ bá mi tag PPRO Abuja, ẹ bá mi tag CP, ẹ bá mi tag anybody tẹ bá lè bá mi tag. You don't understand? Èmi ò ń dá sọ̀rọ̀ ọjà yín lórí cyberspace yẹn mọ̀ mi bọ̀. Nǹkan tí mo hate jù láyé ní cyber kidnapping. A lot of obìnrin ló ti gbóògùn jẹ, a lot of obìnrin ló ti kú, and mi nídìí láti sọ fún ẹ pé olórí burúkú ni ẹ tó bá lọ ń gbèjà Gistlover tí ò gbójú síta, àbò lọ ń gbèjà ẹni olórí burúkú speaker. Kí ló sọ? Ó wà ní VIP. Tó bá lọ ń gbèjà olórí burúkú speaker tó mọ̀ pé kò lè wá Nàìjíríà mọ́, o ti ṣe orí burúkú láyé ẹ. Ẹni tó lámìlákánú yín, wọ́n gbé bí ẹ̀fọn ni, olórí àwọn blackmailers pátápátá. Àwọn mọ̀ pé kò mọ̀yàn, mọ̀ pé kò jẹ́yàn. Ṣe mọ iye ọdún ta ti ń tú díẹ̀? Ṣe mọ iye ọdún ta ti ń wá ìdí ẹ̀? Ṣe mọ iye ọdún ta fi ń wá, ta fi ń wò ó? Ńgbà tó ń blackmail wa, gbogbo wa gbójú, ẹ rò pé àmọ̀yàn, ẹ rò pé àjẹ́ nǹkan, àmọ̀yàn, àdẹ̀jẹ́ nǹkan kan. But ní Nàìjíríà yìí, we are saying no to cyber kidnapping, cyber bullying and cyber killing. You don't understand? Ṣé ti yẹn? This Nigeria, èmi sọ fún yín, ẹni tó jẹ́ olórí yín, tó jẹ́ olórí gbogbo ẹ̀yin blackmailers, wọ́n mú ní bí ẹ̀fọn. Fídíò bó ṣe mú bí ẹ̀fọn, fídíò bí tó tì í mọ́, tó bá bọ́ síta, ẹ̀ nílò social media mọ́. Gbogbo yín tẹ̀ ń ṣe cyber kidnapping na cyber bẹ́ẹ̀ nílò mọ́. Èmi nísìnyí, if you don't come for me, I won't come for you. If you did not come for me, I will never come for you. And if you are coming for me, màá fún ẹ ní long rope, torí tí n bá máa wá fún ẹ, one blow, 1 billion die lèmi. Èmi ò ń rojọ́. Ọmọ Àbíkẹ́ tó ń bú wa, tó jọ ṣe case Ìdúmọ̀tà, tó ń bú wa, ó tún wá sí ṣọ́ọ̀bù mi, ẹni pé mi ò gbé. Ó tún kó ṣọ́ọ̀bù mi, ó gba máṣẹ́, ó tún lọ ń bú mi, ẹni kí n dá sí, mi ò dá sí, mi ní sọ nǹkan kan. Ó ti yé àwọn tó dẹ̀ gbójúlé, gbogbo wọn náà ti ń kó, gbogbo wọn náà ti ń kó. Kò dẹ̀ sí èèyàn kan lórí TikTok yẹn tí wọn ò ní kó gbogbo yín. Gbogbo yín ò mọ nǹkan tó wà nílẹ̀ fún yín. Ṣé bẹ́ẹ̀ sọ wípé Nigerian police lọ́wọ́ pẹ̀lú Gistlover? Nigerian police máa proof fún yín pé Nigerian police ò lọ́wọ́ no Gistlover. They will prove to you. It's a matter of time. Nigerian police will prove to you that they have no hands and they have no respect for any criminal. It's a matter of time. Ok, gbogbo yín dára lórí TikTok yẹn, tẹ máa ń join Gistlover, tẹ máa ṣorí burúkú, ìṣe wọ́n máa wọlé. Ṣé bọ́ ẹ wọlé mú ọ̀gá yín, bọ́ ẹ máa mú gbogbo yín nìyẹn, bọ́ ẹ máa mú gbogbo. Now let's listen to this audio. Ṣé mi mọ̀ bóyá o ti èwo lélẹ̀? Ṣé VIP nìyẹn? Ẹ jẹ́ ká listen sí audio yẹn, wọn mo fẹ́ gbé wá ń sìn. Èmi ò ń bá yín pọn o, èmi kẹ̀. VIP kan ló mú dání ẹ̀, bóyá Ankara yẹn fi sí iPhone. Èmi ò ń bá yín pọn o, èmi ò ń dá sọ̀rọ̀ lọ́rọ̀ o. But ẹni tó bá jẹ́ follower mi, tó jẹ́ follower mi, tó lọ root fún speaker tí ò gbójú síta àti speaker tí ò lè wọ Nàìjíríà mọ́, ìyẹn ti bàjẹ́ nìyẹn o. Ọjọ́ tán bá ti mú ẹ, ó lọ ẹ̀wọ̀n ni o. Let me play the audio for you here. Someone send me the audio. Ìgbà tí mo gbọ́ audio yẹn, kò sí ìtọ́kàn mi pẹ̀lú ìyá alágbó at anybody, but the audio, ah, no, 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 the audio is out of this world.
Ó ní pé kí n bẹ́ẹ̀ ló jẹ́ kí n pè é.
Ẹ máa gbọ́.
Mo rí message rẹ, ó ní pé kí n pè é ló jẹ́ kí n pè é.
Tó fẹ́ kí n bínú sí ẹ, mo bí ẹ lérè.
Ló jẹ́ kó wá kọ ìkọkúkọ sórí péjì mi, àbí?
Òun náà máa wọ́n lóṣù ládọ́dún yìí. Ṣé kò tí ì lè kó lè yẹn ni?
Ọ̀rẹ́ mi bíi báwo? Ṣé mò ń bá yàn jà ni? Ṣé mò ń.
Number one, tó bá jẹ́ followers mi nílé ayé ẹ, tó bá jẹ́ followers mi, anybody tí wọ́n bá lọ bú, má ever bá wọn determine bẹ́ẹ̀ ni ẹ ṣe máa react. Tó bá jẹ́ olólùfẹ́ Lizzy Anjorin, ó ti yẹ jẹ́jẹ́ jẹ́jẹ́ ni wàhálà jókòó. Ìwọ tó bá lọ wá wàhálà, ẹni tó lọ wá wàhálà ẹ, tó bá ti fún ẹ ní bọ́ǹbù lójú, má ever dá sí, má ever bẹ́ anybody determine ìgbà téèyàn kan máa dákẹ́ àbí ìgbà téèyàn kan ò ní dákẹ́. Má ever, tó bá jẹ́ olólùfẹ́ mi, má ever, má ever. Ó ti yé ẹni tá a nà lára ń ta, oníkálukú ló mọ ibi tó wọ bàtà sí. Ṣé ti yé nǹkan tí mi sọ? Má ever ilé ayé ẹ determine pé ah, wọ́n gbálágbájá lójú, ó wá lọ ń bálágbájá yẹn pé ṣé kò yẹ kó rẹ̀ ẹ́. Ńgbà tó o ṣorí burúkú, ó ṣe máa sọ fún ìgbà tó máa rẹ̀, ìgbà tó gba lójú yẹn, ó mọ̀ bóyá ó affect etí ẹ̀, ó mọ̀ bóyá ìgbà tó gba lójú, ó mọ̀ bóyá kò lè ríran mọ́. Ìgbà tó gba lójú yẹn, ó mọ̀ nǹkan tó dànù lọ́wọ́ ẹ̀ tí ò lè rí ṣàmọ́. A lot of people cannot come online to tell them what they've lost or what you know, so many things. Irú èmi nísìnyí ní sọ̀rọ̀ tó bá wá fún mi, kàn mọ́ máa fún ẹ̀jẹ̀ lọ́ní gbàs gbòs gbà. Ó dẹ̀ lè take me ní 10 years kí n wà lórí ọ̀rọ̀ ẹ̀. Ó lè take me ní 10 years because ìgbà tó wá fún mi yẹn, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn, mi ò lè jókòó kí n máa sọ. Nǹkan tẹ́mi kọ́ mọ̀ ni wípé ìwọ náà ní ráyé gbé. Tit for tat ni. Ẹ fún mi one minute. Ẹ jọ̀ọ́. Ó lórí kọ́ mi. 500 kọ́ mi tàbí. Ó ti yé ṣàn pé nǹkan tó máa ń dájà lẹ̀ lórí social media nìyẹn. Téèyàn kan bá gbá mi létí gbàs, ìran yálà yá ẹ̀kọ́ ló máa sọ fún mi ìgbà tí máa dákẹ́ àti ìgbà tí mi ní dákẹ́. Kò dẹ̀ kàn ẹ́, torí ìgbà tẹ́ni yẹn gbá mi lójú, o ò mọ nǹkan tó sọnù lọ́wọ́ mi, o ò mọ̀ bóyá tí ń dùn mí láti gbà yẹn, o ò mọ̀ bóyá ojú ń dùn mí láti gbà yẹn, o ò tiẹ̀ mọ̀ medically nǹkan tí mo ń go through. So má jẹ́ ilé ayé ẹ. I'm not, mi ò bẹ́ni tó sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ o. Mò ń sọ fún ẹ, tó bá mọ̀ mí ní ẹbí ní ará. Ìyá àgbàlagbà kan wà, mo fẹ́ràn ẹ̀ gan. Ìyá yẹn, gbogbo yín mọ̀ wọ́n, mi sọ nǹkan kan nípa ẹ̀ rí. Ìyá yẹn ṣe nǹkan kan recently, mo kàn gbójú. Gbogbo yín wá ń debate lórí ìyá yẹn, mi ì sọ nǹkan kan. Ọjọ́ tí ìyá yẹn tó ṣẹ̀mí jù láyé lọ́jọ́ tí ìyá yẹn sọ fún mi pé kémi dákẹ́ fún anini lára mi. Ìyá yẹn dẹ̀ ń sọ fún mi wípé òun dúró sẹ́yìn àwọn anini lára mi, so therefore kí n má dọ́dọ̀ òun mọ́. Wọn ò mọ̀ pa máa padà ṣoríire lénìí, wọn ò mọ̀ pa máa padà dín ńlá lénìí, wọn ò mọ̀ pé ó máa dára fún wa lénìí. Àmọ́ ìyá yẹn sọ fún mi kí n tó tó báyìí, ó ní kí n má dọ́dọ̀ òun mọ́ láyé mi. Mi ò dẹ̀ dá lọ sọ́dọ̀ ìyá yẹn, mo lọ pẹ̀lú èèyàn pàtàkì kan ni. Mo ti kí ni, mo ti kọ 2 million tẹ́lẹ̀. Ó yá, bá mi snap ẹ̀, mi mọ̀ snap ẹ̀ sí mi. Ẹ gbọ́ mi, ìyá yẹn ti ń gbọ́ wípé àwọn group of àdótòṣì, àwọn ìyá yẹn náà ti follow billionaire ni wọ́n. Àwọn ìyá yẹn náà ti tẹ̀lé ẹnu pé billionaire ni wọ́n. Àwọn ìyá yẹn ò mọ̀ pé Ọlọ́run máa tara wa bẹ̀rẹ̀ sí ní kọ́ estate, Ọlọ́run máa ti ara wa bẹ̀rẹ̀ sí ní kọ́ city. Ìyá yẹn wá gbá game kan recently, mo kàn gbójú ni, mo divert ní straight. Àwọn ìyá kan nìyẹn, wọ́n bí titi wọn torí titi wọn ò ṣoríire, wọ́n wá sọ fọmọ tó ṣoríire pé kó dákẹ́ káwọn ní lára bá titi ẹ̀ jẹ́. Àwọn ìyá kan nìyẹn, àwọn ìyá kan nìyẹn. Ó ti yé yín. So nílé ayé, anybody má sọ fún mi ìgbà tí máa dákẹ́ fanini lára mi. Ìyá kẹsẹ̀ ti kẹ, Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run. Ìyá kẹsẹ̀ tí ó ń ṣèyàn bẹ́ẹ̀, ìyá kẹsẹ̀ ti kẹ náà kì í ṣe ìyá kẹsẹ̀ ẹ̀yẹ ẹni yóò ń ṣe speaker, ẹni yóò ń ṣe speaker bò èèyàn mímọ̀ ní gbajúgbajà ni, kò ń ṣe speaker. Ṣẹ̀wárí ẹ̀yìn aninilára tí ìyá yẹn tò sí, Ìgbà yẹn ni mo fi mọ̀ wípé àṣà wọn kan ló ń sponsor àwọn aninilára yẹn. Ṣe rí àṣírí tó wà lọ́wọ́ mi, ó pọ̀. Tí n bá sọ fún yín pé àtàwọn tẹ́ ń gbèjà, àtàwọn tó ń gbèjà yín, tèmi yé mi, kò lè yé ẹ̀yin tẹ́ ń wò mí. Ó ti ẹ̀yin kò lè yé ẹ̀yin. In fact, ṣe rí àwọn ará fracas yẹn, àwọn entertainers ló build wọn. Wọ́n kó wọn jọ, wọ́n fi wọ́n pull àwọn ògo wálẹ̀ ni káyé lè rí wọn. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nu. Tó bá sọ̀rọ̀ nípa fracas, àwọn entertainers ló build fracas. Fracas did not come as normal thing. Àwọn entertainers ló build fracas, and the foundation of fracas is to pull down ẹni ọmọ ológo, ẹni ọmọ tó bá ti ní ògo, ẹ pull it down. Torí pé ṣé àwọn àgbàlagbà kan wà, wọ́n believe pé àwọn ọmọ kéékèèké tó ń jáde nísìn ni kò jẹ́ kán gbọ́ àwọn ọmọ. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nìí. Ṣé ní gbogbo case Mohbad yẹn, tẹ bá rí àwọn àgbàlagbà tó máa wà nídìí case Mohbad yẹn, òun ló fi jẹ́ pé case Mohbad lọ ojú pọ̀, a lè rí tú, torí àwọn kan believe pé irú àwọn Mohbad, irú àwọn Sam Larry, Naira Marley náà jẹ́ kán gbọ́ àwọn ọmọ. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lénìí. Àṣírí lẹ gbọ́ ní ẹnu tèmi ní èní. Ṣe rí fracas kan ṣe social media yìí, ó deep. Sórí wọn tó bá ní ọpọlọ, tó bá jẹ́ abiamọ, tó bá bímọ, tó dẹ̀ ń look up pé kọ́mọ ẹ jẹ́ èèyàn, wàá tètè dúró síbi táwọn abiamọ ń dúró sí. Let's take a look at issue of Sam Larry, Naira Marley àti Mohbad àti Gistlover. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, Gistlover nìkan ló máa ń ba ayé àwọn èèyàn jẹ́, kò sí abiamọ kankan tó dìde, torí àwọn voice, àwọn entertainers tó jẹ́ voice tẹ́ ẹ rò pé ó yẹ kán dìde kán caution Gistlover, àwọn gangan náà build Gistlover pé bá wa já ògo ìbọ́lẹ̀, kò jẹ́ wọn jò gbọ́ wa mọ́, já eléyìí bọ́lẹ̀, wọn jò gbọ́ wa mọ́, já eléyìí wálẹ̀, wọn jò gbọ́ wa mọ́. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lénìí. Àṣírí ńlá tí ẹ gbọ́ rí, òun ló fi jẹ́ wípé ṣẹ́rí tá bá fi dídà òkú Mohbad, òkú Mohbad is something tó jẹ́ pé ìjọba lè sáré influence bóyá bye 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 bye, but àwọn entertainers tí àwọn olóṣèlú ti lò rí, tí àwọn náà ti ní àwọn connection kan rí, náà máa sọ pé òkú ọmọ yẹn kò gbọdọ̀ ní solution, torí pé gbogbo bọ́n ṣe pa, gbogbo bọ́n ṣe kún. Kí ló dé pé Yorùbá nìkan ló ní Gistlover? Kí ló dé tí Yíbò ṣe ní Gistlover? Kí ló dé tí Haúsá ò ṣe ní Gistlover? Story tí Gistlover sọ, ṣé story olóṣèlú ni? Ṣé story àwọn tó ń taṣọ ni? Ṣé story àwọn tó ń talẹ̀ ni? Story àwọn entertainers ni Gistlover ń sọ. Ó deep. Ọ̀rọ̀ àsìkò ọ̀rọ̀ tí tó ẹgbẹ́sẹ̀gbẹ́ kan, àsìkò ọ̀rọ̀ kò tí tó. Lọ́jọ́ yẹn mo fọ́, mo mi ní láàrin mi àti mo fọ́ pé ṣé o mọ̀ wípé tí àwọn àgbàlagbà kan bá ń root fún àwọn blackmailers kan, tí n bá bá ìyá tó bí mi lọ́mọ, tí n bá bá ọwọ́ ẹ̀ lọ́dọ̀ Esabod àbọ̀dọ̀ Gistlover, ìyá tó bí mi lọ́mọ, ẹ má kí n sọ nǹkan tí màá ṣe. Ìyá tó bí mi lọ́mọ ni mo sọ. Tí n bá bá ọwọ́ ìyá mi lọ́dọ̀ Esabod àbí Gistlover, ìyá tó bí mi, tí n bá bá ọwọ́ ẹ̀ ń bẹ̀, it's not about me, it's about àwọn tó ti bà láyé jẹ́, àwọn tó ti palẹ́kún, àwọn tó ti bìwó lulẹ̀. The major of Ashabikiri àti Gistlover is for some entertainers láti máa wá àwọn nǹkan ọ̀fẹ́ àti láti máa já àwọn ògo lulẹ̀. That was the reason behind Gistlover and Ashabikiri. Àṣírí lẹ gbọ́ lẹ́nu mi lẹ́nu, ó deep. Òkú Mohbad, bókú Mohbad ṣe wà ẹ́, ṣe bó lórin lòkú Mohbad, ṣe bí Yorùbá ni Mohbad. Kí ló dé tó jẹ́ wípé àwọn tó ti jẹ́ àgbàlagbà tí wọ́n ń kọrin, kí ló dé tí wọ́n ṣe lè influence òkú Mohbad? Ẹ bèèrè lọ́wọ́ wọn pé kí ló dé tí wọ́n ṣe influence. Ṣe rí ọ̀rọ̀ òkú Mohbad tí n bá sọ, mo mọ tí mo sọ, sọ ẹ gbàgbé ẹ̀. Tí n bá sọ wípé Naira Marley kọ́, Sam Larry kọ́ ló pa Mohbad, mo mọ tí mo sọ. Mohbad nìkan dẹ̀ kọ́ ló ń lọlẹ̀. Ọlá pé Lizzy Anjorin dúró sí wọn lọ́rùn ni, a lot of àwọn ọmọ ló ń lọ. Gbogbo àwọn ọmọ yìí tẹ̀, Ọlọ́run kọ́lọ́run ṣàánú yín, ẹ fẹ́ jẹ wọn mọ́. Àwọn ìyá kan wà, àwọn bàbá kan wà ní line tí ọmọ yín mú tán believe pé àwọn ọmọ yín ni ò jẹ́ kán gbọ́ àwọn ọmọ, tán believe pé àwọn ọmọ yín ni ò jẹ́ kán rí àwọn ọmọ, and they go to extra lengths to bring those kids down. Wọ́n ti mọ̀ pé àwọn ọmọ yẹn, wọn ò mọlé olóògùn lọ, wọn ò mọ̀gùn ṣe. Ó ti eyín, mo mọ̀ nǹkan tí mo sọ. Ẹ jẹ́ ká máa play kíní yẹn lọ.
Ọ̀rọ̀ yẹn ò ń ṣe ni, ọ̀rọ̀ yẹn ò ń ṣe ni. Ẹ mọ̀ pé mi lówelówe là ń lùrù àgídìgbò, but tún tójú mi ti, I've seen a lot recently. Ẹ rí pé mi sọ̀rọ̀ torí kí ni mo fẹ́ sọ? The worst thing tí mo rí ni kí ẹni tí mo lérò pé èèyàn pàtàkì láwùjọ kó dẹ̀ máa root fún blackmailer tó ń pààyàn, kó dẹ̀ máa sọ fún mi pé kí n má sọ̀rọ̀ lọ́bẹ̀ mọ́, kí n má sọ̀rọ̀, kí n fẹ́ nìyẹn lẹ̀, kí n jẹ́ kó máa ṣiṣẹ́ ẹ̀. Ha! I've seen a lot. I may not, I may decide not, but mo fẹ́ kẹ́ mọ̀ pé there are a lot of things behind my show. I did not suddenly become a speaker. There are a lot of things behind my show, and there are a lot of things behind my non-stop shows. If the atmosphere is clear, I would have stopped. Tipẹ́tipẹ́. I would have stopped if the atmosphere is clear. But ẹ̀rù ń bà mí, àwọn ọmọ tó ń bọ̀ yìí, àwọn ọmọ tí ò lẹ́bí, tí ò lára, àwọn ọmọ kò lénìyàn, single mother mi ti jẹ̀yà lórí ọmọ. A dẹ̀ ti sọ pé òkè ibi orin, ibi tíátà, ibi comedy lọmọ ẹ ti máa dìde. Àwọn àgbà tó ń rí àwọn ògo bọ́lẹ̀ yìí ń kọ́. Àbá rí àgbàlagbà kan kó sọ pé òkè òkú Mohbad, ẹ jẹ́ ká lọ fẹsẹ̀ létọ̀ọ́. Tẹ̀lé àgbàlagbà kan, everybody sá ni. Ẹ wo case Ìjẹ̀ṣà, ẹ wo case Ìjẹ̀ṣà. Àwọn àgbàlagbà kan fẹ́ kí Ìjẹ̀ṣà jáde, bọ̀ àwọn àgbàlagbà kan ò fẹ́ kí Ìjẹ̀ṣà jáde. Tẹ́ bá wo bí Yorùbá ṣe máa operate, Yorùbá tí ò bá jẹ nídìí nǹkan a máa dúró pẹ̀ sí ń bọ̀. Ṣe rí Yorùbá tó bá jẹ nídìí nǹkan, òun ló kọ́kọ́ máa ń gbé nǹkan yẹn ṣubú. Tó bá ti wá gbé nǹkan yẹn ṣubú, á wá bẹ̀ sí ní sìrègùn. Tí ò bá sí Ọlọ́run tó kọ́ ilé náà, ẹ̀ bá má gbọ́rú wa yìí mọ́. Wàá súnmọ́ àwọn àgbàlagbà míì, wàá rò pọ́n fẹ́ràn ò fẹ́ràn wọn, bọ̀ ìsúnmọ́ wọn, wọ́n fẹ́ mọ̀ díẹ̀. Tó bá ti mọ̀ díẹ̀, wọ́n á lọ́jà tákìlẹ̀ lórí. It's deep ní tí mo sọ lẹ́ni deep. Ẹ gbọ́ mi kan tí mi sọ. Tó bá wo àwọn kan, tó bá wo àwọn kan, èyí tó yẹ kó fi condemn pé à lágbájá, nǹkan tó ń ṣe ò dáa, àwa gbọ́ ọmọ àwọn ni, ọmọ àwọn, irọ́ o, ọmọ àwọn ni. Èmi ò dẹ̀ rí rí kí ọmọ kékeré máa pa ènìyàn, kó máa bàtàyé èèyàn jẹ́. Ní ìdílé ìyá ti tèmi, ọmọ tó bá jáde publicly tó bà tèèyàn jẹ́, wọ́n condemn pa gbọ́dọ̀ súnmọ́ ẹni bẹ́ẹ̀ mọ́ láyé tó publicly. Ẹ̀yin náà ẹ̀ máa wo movement yẹn ni ó ṣe jẹ́ èyí tó ń bà tèèyàn jẹ́ lẹ máa ń rí wọn pẹ̀lú. Kò dẹ̀ tí ìyé yín, ẹ̀ tí ìmọ̀ bó ṣe ń lọ, ẹ̀dẹ̀ ẹ̀ tí máa wo gbogbo yín ni. That's why nobody can call my phone number. Nobody. I don't even have phones. I don't pick calls. I don't pick calls. That's why I don't pick calls. I don't pick, I don't attend. Lẹ́yìn àwọn tó ra ilẹ̀ lọ́wọ́ mi, pé èèyàn ra ilẹ̀ lọ́wọ́ mi, àwọn tí máa ń create time fún nìyẹn pé but kinní kan, kinní kan, kinní kan. Ibi tó bá ti ń pa èèyàn kan lọ, wọ́n á tún sọmọ kan. Ẹ yóò notice ni, tó bá rọ pé báwa já ògo ìbọlẹ̀, tó bá rí pariwo ti fẹ́ pọ̀, wọ́n á tún dábí kó tó wọ́n á dábí ọgbọ́n, wọ́n á wò pé má wọlé àwọn alárùn ẹ̀ṣẹ̀ ò ní lọlẹ̀. Ẹ̀yin ò kí ẹ̀ kí ń read the countenance, ẹ̀ kí ń read the countenance. Ẹ má gbà pé anybody, ẹ má gbà pé anybody tẹ́ bá rí mọ́ mi, tẹ́ ẹ bá rí mọ́ mi mọ́, ìdí tẹ́ ẹ ṣe rí wọn mọ́ mi mọ́ ni wípé à wo nǹkan tó ṣe fa dáadáa fa láti bí sọ pé lọ́run yọ kínní òun ti dábàá. Tẹ́ bá rí èèyàn mọ́ mi, tẹ́ ẹ bá ti rí wọn mọ́ mi mọ́, tẹ́ bá ti wá ń rí wọn mọ́ àwọn tó ń pa èèyàn, mo fẹ́ kẹ́ mọ̀ wípé from day one, information náà wá wá. They never came because of loyalty. They came for informations. And that is why don ṣe máa sọ wípé àwọn ò fẹ́ kó lọ bẹ̀ yẹn mọ́. Tó bá sọ fún pa ẹ rí pé nìyẹn fẹ́ pa yín ni, wọ́n á ní ṣòdẹ̀ ti kú. Títóbi Ọlọ́run ọba, títóbi Ọlọ́run ọba. Mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ó ń ṣẹlẹ̀. Ṣe rí ikú àwọn ọmọ yẹn, àtòní tíátà, àtolórin àti comedian, Ikú wọn, ìṣubú wọn, àwọn ibi tó ti ń wá, ibi tó lágbára ni. Òun ni ò ṣe lè sí judge, ni ò ṣe lè sí kí náà ń pè é, judgement àbí kí lẹ́lẹ́ ń wá kiri, ẹ̀ lè rí, ẹ̀ lè rí. So ẹ jẹ́ ká listen sí conversation man yìí àti arábìnrin tó ń sọ̀rọ̀ yìí. Mo mọ̀ ọ́, ṣọtí ẹ̀yin ọkùnrin tó ń sọ̀rọ̀ yìí náà, mo mọ̀ ọ́. Bọ́kùnrin tó ń sọ̀rọ̀ yìí, ibi tẹ́rù Ọlọ́run ti bà mí ni pé ó ní ojú, ó ní church. Tí ò bá sí wípé àwọn ọ̀tá ẹ ló tì ẹ́ síta. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ọkùnrin yẹn. Ẹ jẹ́ ká gbọ́. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Tẹ bá rí Lizzy tó ń ṣe show, tẹ́mi náà fún wọn jẹ, tí mo ń rún wọn, tí mo wá sọ pé àtẹni tẹ́ ń gbèjà, àtẹni tó ń gbèjà yín, tí mo jọ ń rún wọn, tèmi yé mi. Bọ́ ọmọ àgbà ni mí, ọmọ ọgbọ́n ni mí. Ó ti ẹ̀yin, màá fi ojú sílẹ̀ kí gbogbo yín rí wọn tán.
Ṣé mò ń bá yẹn jà ni? Ṣé ń jọ́ tó ti ń wá ṣé online tó ti ń sọ̀rọ̀? Ọdún 5, kí ló ṣẹlẹ̀ lọ́dún 5?
Ẹ̀wọ̀n ó ń sọ fún yẹn pé ṣé àtọdún bíi ọmọ 5, ṣé kò yẹ kó dákẹ́? Wọ́n dẹ̀ ṣépè fọ́ta ẹni yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ gbé RIP sí orí ọmọ ọ̀tá ẹni tó ń sọ̀rọ̀ yìí. Ó dẹ̀ ń pè é pé kó má sọ̀rọ̀ mọ́. Yìí tó ṣẹ̀ gbé RIP sórí fọ́tò ọ̀tá ọmọ ẹni yìí, ìgbà ọdún ni o, ilé yàtà ṣe tán bẹ́ẹ̀ 3 weeks ago. Ó dẹ̀ wá ń pè ẹni tó gbé RIP sórí ọmọ ẹni tẹ́ gbé RIP sórí ọmọ ẹ̀, kò ní dákẹ́ títí ayérayé. Kò tí ì jáde, tó ń ṣe rìn ni, kò tí ì, ó sì ń bọ̀ fún yín fúlì, ó sì ń bọ̀. Èèyàn máa jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́, kò tá sí yín. Fan ẹ̀, ó fẹ́ràn Lizzy. Ẹ̀yin náà ẹ fi Lizzy lẹ̀. Ẹ̀yin ò fẹ́ fi Lizzy lẹ̀. Gbogbo àwọn kan tẹ̀ ń ṣe yẹn, ìjọ tọrọ Ìdúmọ̀tà tẹ̀ ṣe Ìdúmọ̀tà, àwọn kan land hospital, àwọn kan ń yàgbẹ́, àwọn kan health wọn deteriorate ń jọ yẹn, àwọn kan ò mọ̀ mí rí. Ẹ̀rù kan bá àwọn kan ni pé, "Ah, irú wàhálà wo leléyìí?" You don't understand? Ìyá alágbó tí ì ṣàṣejù àbí Lizzy ló kọ́kọ́ wá fún yín? Ṣé Lizzy ló kọ́kọ́ wá fọmọ yín? Ṣé Lizzy jókòó ṣe ṣóò fún yín rí? Kò ṣe ṣóò fún yín rí náà. Ó jó Lizzy jókòó ẹ̀ ni. Ìyá alágbó dẹ̀ ti fìgbà kan jọ́ ta wa rí tó ti wà lọ́dọ̀ yín rí. Àmọ́ gbà tí wọ́n ẹ̀ wò pé, ah, Nàìjíríà lòun wà, àti pé ṣóò máa wòran kan bá ru ẹni wúmà yẹn, ó ṣe kí ni, ó sọ wọn bá ti tiẹ̀, nítorí pé ó ti wà lọ́dọ̀ wọn rí. Ó wá lóhun ò ṣe mọ́. Wọ́n wá kọ RIP sórí fọ́tò àwọn ọmọ ẹ̀. 3 weeks ago, wọ́n sì kọ RIP sórí fọ́tò. Ìwọ tó o ṣe ṣó yìí sí, tó bá wá ní pé kó o provide àwọn tó ṣe RIP sí fọ́tò woman yìí àtàwọn ọmọ ẹ̀, kí ló fẹ́ sọ? Tó o bá ti ní address, má bá wọn involve nínú orí burúkú lórí social media. I keep telling you guys, I keep telling, tó o bá ti ní address, tó o bá ti ní face, olórí burúkú Gistlover tó máa mọ sàárè ọmọ ẹ̀, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó náà ń gbèjà, tí o gbọ́njọ máa mọ sàárè ọmọ wọn. Gistlover tó gbójú jáde àti representative Gistlover, ṣé representative Gistlover ò ṣẹ̀sìn? Mo ń béèrè. I am one ṣẹ́rí ṣòyìn kan tí mo ṣe ń play audio yìí ni pé tó bá jẹ́ follower mi, tó bá gbé ojú jáde, tó lọ commit crime, anything tó bá ṣẹlẹ̀ sí ẹ, ìwọ nìyẹn, tiẹ̀ nìyẹn, torí ògọ̀, torí èmi gan tó o pè ní idol ẹ, tó o pè ní role model ẹ, orí pé mi kì í lọ. Kò dẹ̀ sí bí ọ̀tá mi ṣe lè lágbára tó. Ọ̀tá tí n bá fẹ́ deal pẹ̀lú, ó ní bí n ṣe máa ń deal pẹ̀lú ẹ̀ technically. So tó o bá fẹ́ lo technicality tèmi, tó jẹ́ wípé physical tiẹ̀ ló fẹ́, tó bá ti tẹ̀yìn ẹ̀ yọ, lọ fèsì ẹ̀, lọ fèsì ẹ̀. Ó ti yé. So tó o bá gbé ojú jáde bí arákùnrin tó ń sọ̀rọ̀ yìí, tó wá ní àdírẹ́sì bí arákùnrin tó ń sọ̀rọ̀ yìí, tó o dẹ̀ fẹ́ fi ẹrù ẹ sílẹ̀ ní gbọ̀njọ̀gbọ̀njọ̀ nílé ayé ẹ, má ever lọ represent ẹni tí ò gbójú jáde àti ẹni tí ò lè wá Nàìjíríà mọ́. Ìmọ̀ràn tèmi nìyẹn fún ẹ. This man here has committed, I don't know, let's be listening to him.
Márùn.
Mo máa bá sọ̀rọ̀.
Ò ṣe.
Kí ṣe Lizzy Anjorin kí Lizzy Anjorin fún ẹ?
Owó ni.
Ṣó ń gbọ́? Ó ní èlò ní Lizzy Anjorin. Ó ní ṣé kí ló ti ẹ̀kọ́ sọ náà, wèrè Lizzy Anjorin àbí kí ló sọ? Ó ní wèrè Lizzy Anjorin àbí? Ó tún wá ní èlò ní Lizzy Anjorin fún ẹ. Kò sí problem. Mo fẹ́ kẹ́ listen. I want you to listen. Listen to this man. Ẹ máa gbọ́.
Owó ní fún mi. Kí ni Esabod fún wọ?
Màá bẹ̀ já o.
Bá mi jà, jẹ́ ká jọ jà náà. Ṣé
Ṣẹrẹ́ ni tó ń gbèjà ẹni tí ò lè dé Nàìjíríà mọ́ láyé láyé ẹ̀, ẹni tí ò lè dé Nàìjíríà mọ́ láyé láyé ẹ̀. Funny enough, Esabod tó gbé sórí tó wá gbèjà yẹn, ó mọ̀ pé Esabod is an enemy of the state, and that will make your case to be more complete. Ó máa wà complex. Mi ìfẹ́ dárúkọ ẹni tó ń sọ̀rọ̀, ìwọ ti dárúkọ mi nísìn, ó ti dárúkọ mi nísìn. Àdàbà Síónì, Àdàbà Síónì, pẹ̀lú ọjọ́ orí ẹ̀, ṣó yẹ kó rí báyìí? Àgbàlagbà ní ẹ̀mí ìmọ̀ èjẹ̀ sí ìsí ìyálágbò ti wá fún ẹ, kò yẹ kó wá fún. Tó bá dẹ̀ máa rúùtù fún yàn, Esabod ò lè wọ Nàìjíríà mọ́. Ṣebí wọ́n ní church? Ṣé táwọn èèyàn ò bá ṣoríire, ṣé church tiẹ̀ fẹ́ gbòòrò? Àdàbà Síónì, ṣé o ò mọ̀ pé onídàá àwọn èèyàn pàtàkì kí church ẹ lè gbòòrò? Gbogbo ibi gíga tí Lizzy Anjorin délé ni, mo fẹ́ kó mọ̀ pé àwọn èèyàn pàtàkì ló wà lẹ́yìn mi. Òun ló ṣe jẹ́ pé ò ní rí, ò ní bá mi ibi tán ti ń bú Davido, ò ní bá mi ibi tán ti ń bú Wizkid, ò ní bá mi ibi tán ti ń bá yẹ Sam Larry àti Naira Marley jẹ́, ò ní bá mi bẹ̀ táyé máa fi tán. Èmi ò mi ní bá wọn sí níbi tí ayé èèyàn ti ń bàjẹ́. Àdàbà Síónì, ó gbé church kalẹ̀, ó ní address, ó dẹ̀ gbé fèsì jáde. Ìwọ náà wá listing sí nǹkan tó sọ yìí. At least wòlíì ni ẹ́. Tí àwọn èèyàn bá gbé ìṣòro àbí tó bá gbé ogun wá sọ́dọ̀ ẹ gẹ́gẹ́ bí wòlíì, wàá bèè lọ́wọ́ pé kí ló ṣẹlẹ̀. Tó bá sọ fún ẹ pé à, arábìnrin kan lórí social media, àwọn èèyàn tí mọ̀ kàn ń bàjà, àmọ́ so far so good o, àwọn tó ń bá arábìnrin yẹn jà, gbogbo wọn ló ń pàdé àgbákò. Arábìnrin tó dẹ̀ ń bájà yẹn, ó ń ṣoríire. Gẹ́gẹ́ bí pásítọ̀ tó pe rẹ̀, ó wá pe obìnrin kan tó ń gbèjà arábìnrin yẹn, ó wá threatening ẹ̀ pé ìhòòhò ẹ̀ ó wà lọ́wọ́ ẹ̀. Gẹ́gẹ́ bí pásítọ̀, kí ló máa sọ fọ́mọ ọjọ́ yẹn? Àdàbà Síónì, you made a mistake. Èmi ò lè bẹ́jà, ó ti yẹ, but èmi ń fi àsìkò yìí sọ wípé tó o bá gbé ojú jáde, tó o dẹ̀ wà ní Nàìjíríà, tó o bá ń gbèjà Gistlover, tó ń gbèjà Aṣabikiri, tó ń gbèjà Bísí, àwọn ọmọ kan wà lẹ́wọ̀n sìn nínú àwọn tó lọ sọ̀rọ̀ lọ́dọ̀ Bísí. Ọmọ tó wá sọ̀rọ̀ lọ́dọ̀ Bísí nígbà yẹn, mo challenge Bísí kó gbé ọmọ yẹn padà wá. Ọmọ yẹn á lò tóṣù 6 lẹ́wọ̀n kan tó rí bail condition ẹ̀. Lẹ́yìn tó ń wá mítọ̀ bail condition, ọmọ yẹn wà, ó ń lọ kóòtù lọ́wọ́lọ́wọ́ báyìí, tí ò dẹ̀ tó bẹ́ẹ̀ kó má gbé lọ́ọ̀yà wá every sitting. Ká wá sọ wípé ẹ dáwó pọ̀, ẹ gba lọ́ọ̀yà fọmọ yẹn ni, àbí? At the end of the day, tí adájọ́ bá dá ẹjọ́, kí ni fate ọmọ yẹn? Then owó tẹ́ máa ń dá fún àwọn ọmọ yẹn tó fi ń gbé wọn lọ sí court ìyẹn, ẹ ṣe kówó yẹn fún wọn kẹ́ fi establish wọn. Ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀gọ́ tádàbà Síónì sọ̀rọ̀. Èmi kò Àdàbà Síónì ó kò ṣe ṣó fún mi, àbó ṣe ṣó fún wa rí? Àdàbà Síónì ò ṣe ṣó fún wa. Tó o bá ṣe ṣó fún mi gan, o notice pé tó bá wà Nàìjíríà, tó bá ládírẹ́sì, tó o bá ṣe ṣó fún mi, mi ní ṣe ṣó fún ẹ padà. Kò sí ẹgbẹ̀rún Sàámú ni. You don't understand? Nígbà míì gan wà, a máa fẹ́ lòmíì lẹ̀ kó ṣe ṣó dáadáa, ká ní enough, because tó bá gbé ẹlòmíì, á ní ẹ wá dáwó fún ọ, ẹ wá orú ọmọ tó lọ sí sáìtì wa tó purọ́ mọ́ wa pé ẹ ó jí 500, àwa jẹ́ lówó. Ńgbà tí mo gbé ẹ̀rí síta, ṣé everybody will back out? Ayé ti dáyé social media. Tó o bá ti ní address, ò ń sún kínní yẹn, ò ń sún. Tó o bá ti ní address, tó o bá ń gbé ojú síta, má gbèjà speaker tí wọ́n ti báànù ní Nàìjíríà, má gbèjà Gistlover tó ń pákéjì ọmọ títí ẹ̀ tó gbójú pamọ́. Ẹ rí i pé mo máa ń sọ fún gbogbo ẹ̀yin tẹ́ bá tẹ̀lé mi, tẹ́ bá jẹ́ followers mi, ẹ má lọ fẹ́ni tí ò bá wá fún wa. Gistlover ò ní sọ nǹkan tẹ́mi sọ yìí, torí lójú Gistlover bí kí gbogbo yín lọ sẹ́wọ̀n ni. Kò yẹ yín nǹkan tí mi sọ. Ẹ jẹ́ ká máa wò bọ̀.
Ṣé nígbà tí ìyá yìí wá fún ọ ní nǹkan bí ọdún 4 sísìn, ṣé ò dá lóhùn? Ṣé ò
Ṣẹgbọ́n The same woman yìí lọ fún o. Èyí tí Àdàbà Síónì fi ṣe show, kò ń ṣọ̀rọ̀ ọdún 2. Nígbà tí ìyá yìí wá fún Àdàbà Síónì, ó make sure pé ìyàwó ilé Àdàbà Síónì kó kúrò.